Àṣírí subsidy tí Tinubu yọ lòun wá fi hàn mí o, pé subsidy tí bàbá Tinubu yọ, pé gbogbo gómìnà Nàìjíríà ló pín owó ẹ̀ o. Gbàdúrà fún Sunday Igboho. Sunday Igboho, ọ̀tá rẹ̀ ti há, wọ́n fẹ́ pa lẹ́nu mọ́. Kò dẹ̀ sí nǹkan ṣoṣo tán fẹ́ fi pa lẹ́nu mọ́ nípa ilẹ̀ Yorùbá nation, òun ni wípé wọ́n fẹ́ pa lẹ́nu mọ́ láti sọ pé ọmọ wa ló wà ń bẹ̀, ẹjọ́ parí. Ọlọ́run sọ pé ìṣẹ̀lẹ̀ kan sì wà lójú ọ̀run, pé ìṣẹ̀lẹ̀ yẹn ló máa sọ bóyá election 2027 máa wà àbí bí ò ní wà. Ẹni tó láyé àtọ̀ ń sọ wípé àwọn náà tí máa tan Ṣèyí Mákindé dé ìkóríta tí òun fúnra rẹ̀ máa regret at the end. Sàràkí kó má sá káàkiri, kó dúró níbikíbi tó bá wà. Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé òun padà bọ̀, yóò wọlé lẹ́ẹ̀kejì, kò sí tí yóò yí, kò sẹ́ni tó lè gbà. Ọlọ́run dìídì destiny ẹ̀ láti ṣe ni.
Ah, Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Bàbá Nasiru Israel asọ̀rọ̀sẹ́ni tún ti jáde gbayagbaya, tó jẹ́ pé tí wọ́n bá ríran sí orílẹ̀-èdè Nàìjíríà kó tó di pé ọdún ọ̀hún yípo, ìran wọn a máa wá símúṣẹ. Wọn náà ni wọ́n tún wá lọ nínú àdúrà ọlọ́jọ́ púpọ̀ lórí òkè nínú igbó, àwọn nìkan pẹ̀lú Ọlọ́run ni. Ohun tí Ọlọ́run fi hàn wọ́n lórí èdè Nàìjíríà yìí, òun náà ni wọ́n tú gbayagbaya sáyé. Ẹ jẹ́ gbọ́ ohun tí bàbá Nasiru sọ nípa ìran tí wọ́n rí sí Sunday Igboho, èyí tí wọ́n rí sórílẹ̀-èdè Nàìjíríà, èyí tí wọ́n rí sí àwọn olórí wa nípa bí wọ́n ṣe ń kówó wa jẹ àti àwọn tí wọ́n náwó ọ̀hún. Wọ́n ríran sí Adeleke, ìran jáde fún Bísí Àkàndé, ìran tún jáde fún Oríyọmí Hamzat. Nínú ìran wọn, ó ní wọ́n ti ríran sí Arẹ́gbẹ́ṣọlá, ìran jáde fún Bukola Saraki, Akpabio, Wike àtàwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá jẹ́ pé àkọ́kọ́ lẹ́yìn wò wá, ẹ tẹ subscribe button síbẹ̀. Bẹ́ẹ̀ bá ti jẹ́ olólùfẹ́ wa tẹ́lẹ̀ rí, ẹ já ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ tọ́. Ẹ já máa bẹ́tù ọ̀hún bọ̀, ẹ já ṣíà ètò ọ̀hún, ẹ já pé kálé, ẹ já like ẹ̀. Bó bá sì ń lọ, àwa ò ní jẹ́ kí tí yín ó di sí i. Kiri tí ẹ wà náà ní Yorùbá Parapọ̀ TV, ẹ já máa bẹ́tù ọ̀hún bọ̀.
Eléyìí o, mo ti sọ́sẹ̀ fún ti Trump, ogun tó fẹ́ gbé dìde sí Nàìjíríà. Ọba àwọn bá ní kí n sọ fún gbogbo ọmọ Nàìjíríà, ọ̀nà méjì ni a lè ní Olúwa ní ẹ gbà fi sọ ogun Trump. Ọ̀nà kínní, kí Tinubu má reply rẹ̀ àtijọba rẹ̀, káńkà wò pé gbogbo ohun tó sọ yẹn àwàdà kirikiri ni, pé tá a bá ti reply rẹ̀, wọ́n sọ ogun àkọ́kọ́. But tá a bá reply rẹ̀, pé yóò wọlé sí Nàìjíríà lára, kò sọ́nà tí ẹ gbà. Ọ̀nà ìkejì, ẹni tó ní ayé àtọ̀run ní kí n sọ fún bàbá Tinubu, ogun tí Trump gbé dìde sí Nàìjíríà kì í ṣe ogun Nàìjíríà, ogun Muslim Muslim ticket ní, ogun Christianity ni. Christian ni mí o, mi ò dẹ̀ support Muslim Muslim ticket, ṣùgbọ́n ohun tí ẹni tó ní ayé àtọ̀run fi hàn mí, ohun tí ogun tí Trump gbé dìde, wọ́n fẹ́ fi ja ìjọba Tinubu lógun fún torí election 2027. Ogun Christianity ni, kì í ṣe ogun Nàìjíríà. Ogun Nàìjíríà, bandits ò tó kankan. Wọ́n fẹ́ lò láti ja ogun Muslim Muslim ticket gẹ́gẹ́ bí ohun ìjà wọn káwọn Christian. So kí Tinubu wo ohun tó bá lè ṣe nípa ọ̀rọ̀ Muslim Muslim ticket, yóò lé o, yóò dẹ̀ fún ní wàhálà, ṣùgbọ́n wàhálà wà. Ìyẹn ìkejì nípa ogun Trump. Ogun ẹ̀kẹta, lẹ́yìn ìgbà tí Nàìjíríà bá ń dá Trump lóhùn, Trump máa gbé ìgbésẹ̀ kan láti implicate àwọn ọmọ Nàìjíríà káàkiri ní USA. Nítorí ìdí èyí, kí gbogbo àwọn ọmọ Ọlọ́run ká gbàdúrà kí Ọlọ́run bá wa gba ìjọba kúrò lọ́wọ́ Trump, kó bí ṣubú, torí mo rí àgbá drum omi tó ṣubú níwájú ẹ̀. Olúwa sọ pé tí ò bá padà láti jáwọ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà láti gbógun tiwa, ipò máa bìjọba rẹ̀ ṣubú. Ẹ̀kọ́ ilẹ̀, ẹ̀kọ́ ilẹ̀. Ẹ jẹ́ kí message ó dọ́dọ̀ àwọn ará ìlú òyìnbó, tá a bá lè bá ń túmọ̀ ẹ̀ lédè òyìnbó, ká bá ń túmọ̀ rẹ̀. Ìyẹn ti ìjọba Trump àtòrílẹ̀-èdè Nàìjíríà. Mo wá sórí media lónìí, ọjọ́ 9 oṣù kọkànlá ọdún 2025, láti sọ ohùn Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun fún orílẹ̀-èdè Nàìjíríà, fún ilẹ̀ Yorùbá, fún àwọn ọmọ Ọlọ́run, pàápàá ní generation yìí. Ẹ gbọ́ ohùn Ọlọ́run àkọ́kọ́. Mo rí adìyẹ òbí méjì tó pa ọmọ, tó jókòó lórí ọmọ wọn níbi ọ̀tọ̀ọ̀tọ̀.
Ní òjijì, adìyẹ òbí àkọ́kọ́ ó dìde lórí àwọn ọmọ tiẹ̀, ó dẹ̀ lọ sọ ìyá adìyẹ tó jókòó lórí àwọn ọmọ tiẹ̀, ó dẹ̀ pa sórí wọn bẹ̀. Àwọn ọmọ adìyẹ tó wà lábẹ́ adìyẹ tí ìyá àkọ́kọ́ lọ pa ìyá yẹn, wọ́n padà sí abẹ́ ìyá adìyẹ tí ó pa ìyá wọn. Bí wọ́n ṣe padà sábẹ́, àwọn ọmọ tí ó padà sábẹ́ yẹn, wọ́n tún wá dìde látabẹ́, wọ́n wá lu ìyá adìyẹ tó pa ìyá wọn, wọ́n wá lù pa. Mo wá béèrè ọba àwọn ọba, kí ni ìtumọ̀ òbí adìyẹ méjì yìí? Kí ni sì ni ìtumọ̀ àwọn ọmọ? Kí ni ìtumọ̀ àwọn ọmọ tí ìyá adìyẹ lù pa tó wá pa ìyá adìyẹ tó lù ìyá wọn pa? Ẹni tó ní ayé àtọ̀run ní kí n sọ fún Nàìjíríà pé ìyá adìyẹ tó kú ní ẹgbẹ́ PDP, pé ẹgbẹ́ PDP ò exist mọ́ o, pé APC àti PDP ni àwọn fi ṣe àpẹẹrẹ fún mi o, pé kí n wá sọ fún gbogbo àwọn ẹgbẹ́ APC o. Finally, Ọlọ́run àwọn ọmọ ogun ní kí n sọ fún gbogbo ayé pé àwọn olórí mi nínú ìjọ CAC, tí wọ́n bá mọ̀ wípé lóòótọ́ àwọn ò ṣàgbèrè nínú ìgbéyàwó, kí wọ́n dúró níwájú ìyàwó wọn, kí wọ́n fi Bíbélì búra pé lọ́jọ́ tán ti wọnú ìgbéyàwó, àwọn ò ṣàgbèrè nínú ìgbéyàwó yẹn o. Ká dẹ̀ búra níwájú ọ̀tà pé lẹ́yìn tá a bá ṣe láàrin ọdún 3 tí gbogbo wọn ò bá ti kú, pé òun Ọlọ́run ò sí lókè mọ́. Kí ló dé tí PDP àti PDP contest gómìnà? Olúwa sọ pé ẹni tí APC máa gbé pé PDP ni ní inú, ṣùgbọ́n torí kóun ó lè di gómìnà, kí APC ó lè gbé òun ló ṣe cross lọ́bẹ̀, pé ó sì máa padà wó ẹgbẹ́ APC lọ́sùn. Àwọn ọmọ tí ẹ kó láti party míì wọnú party APC, pé òun ni yóò padà pa APC o. Ẹ kọ ìran yìí lẹ́ o. Ẹ jẹ́ kí àwọn ẹgbẹ́ APC Nàìjíríà kan rí ìran yìí. Ẹni tó láyé àtọ̀ ń wí pé àwọn tí ọmọ tí ó dìde láti àwọn ẹgbẹ́ PDP àtẹgbẹ́ míì wọnú ẹgbẹ́ wọn ni yóò padà pa ẹgbẹ́ APC, tí ó padà parun ní Nàìjíríà. Ibi tí wọ́n fẹ́ dé láyé tí wọn ò ní lè débẹ̀. Ẹ kọ ìran yìí lẹ̀. Ẹ jẹ́ káwọn ẹgbẹ́ APC tí wọ́n jẹ́ original, tí í ṣe àwọn ọmọ aláṣàwọ̀, kí wọ́n rí message yìí, kí wọ́n jẹ́ kí Tinubu ó gbọ́ ọ̀rọ̀ yìí torí ọjọ́ ọ̀la. Àwa ò sọ ìran láti dẹ́rùn ba orílẹ̀-èdè àbí láti kó ìpayà bá wa, ṣùgbọ́n kí ẹ lè mọ̀ wípé Ọlọ́run wà nínú ìjọ Àpọ́sù ti Kristi, kí ẹ dẹ̀ lè mọ̀ wípé wòlíì wà nínú generation yìí, kí a sì lè jọ gbàdúrà. That is the three reason. Ìyẹn ìkíní. Èkejì, bí ẹnikẹ́ni bá sì ń celebrate ẹgbẹ́ PDP ní Nàìjíríà, Olúwa ni ó ti kú. Kò mí lè mọ bóyá wọ́n lè join mọ́ party míì lọ́jọ́ ọ̀la, but ẹgbẹ́ yẹn ti kú lórílẹ̀‐èdè yìí. So ẹ lè kọ́ ilẹ̀ o kìran yìí. Ìyẹn ìkíní fún di àṣírí PDP àti APC. Káwọn ẹgbẹ́ APC tó bá jó òfin náà fẹ́ gbé lẹ̀, kí wọ́n lọ gbó òfin tó lè dènà de àwọn ẹgbẹ́ tó wọlé sí wọn lára, kí wọ́n má lè rọ́jọ́ ọ̀la yẹn bàjẹ́. Simple. Mi ì support party kankan o, but ohun ọ̀run lèmi ń sọ o. Ìyẹn ti PDP and APC. Eléyìí tí àwọn ará ìlú òyìnbó, mo rí obìnrin òyìnbó àti ọkùnrin òyìnbó lójú òfurufú, wọ́n ń sunkún. Bí wọ́n ṣe ń sunkún ni omijé wọn dé ilẹ̀ tó ń di pàṣán, tí pàṣán yẹn dẹ̀ ń gbéra láti ìlú òyìnbó tó ń pínra rẹ̀ káàkiri Nàìjíríà. Òmíì ń ṣubú lu church, òmíì ń ṣubú lu ènìyàn, òmíì ń ṣubú lu ilé. Mo béèrè pé, Olúwa, kí nìdí àti àpẹẹrẹ? Ọba àwọn bá sọ fún mi wípé àwọn ará ìlú òyìnbó ń suffer, wọ́n ń jìyà, pé àwọn ọmọ Nàìjíríà tó wà Nàìjíríà, wọ́n ń lù wọ́n ní jìbìtì, pé àkókò ti tó láàrin ọdún yìí sọdún tó ń bọ̀, sọdún tó ń bọ̀ gàgà, pé òun fẹ́ gbẹ̀san lára àwọn ọmọ Nàìjíríà tó ń lu àwọn ará ìlú òyìnbó ní jìbìtì. Ṣọ́ọ̀ṣì ni o, individual ni o, ìdílé ni o, òun fẹ́ fìyà jẹ wọ́n, pé ìtumọ̀ omijé wọn yẹn, omijé òyìnbó ọkùnrin àti obìnrin, pé àwọn ọmọ Nàìjíríà tó wà lókè òkun, pé wọ́n ń suffer, wọ́n stress, gbogbo ìgbìyànjú wọn, àwọn èèyàn wá ń lù wọ́n jìbìtì. Pàṣán tí mo rí tómi jẹ́ dà ní pé yóò di ẹ̀san lórí gbogbo àwọn ọmọ Nàìjíríà tó wà Nàìjíríà tó ń lù wọ́n ní jìbìtì, bó táwọn tó ń talẹ̀ òṣèlú ní o, ṣọ́ọ̀ṣì ní o, pé òun máa gbẹ̀san láti ọdún tó ń bọ̀ lára wọn. Ẹ bá mi jẹ́ káwọn ará ìlú òyìnbó rí message ìyẹn ti àwọn ará ìlú òyìnbó. Ní ẹ̀kẹta, eléyìí tí Ṣèyí Mákindé, mo rí Ṣèyí Mákindé, gómìnà Ọ̀yọ́, pẹ̀lú àwọn tó dé fìlà North Haúsá. Mo rí wọn, wọ́n kúnnú mọ́tò, wọ́n rìnrìn àjò bọ̀ká tó dé field ibi tí wọ́n lọ. Ṣèyí Mákindé nìkan ló wà nínú mọ́tò, kò sí àwọn èèyàn wọ̀nyẹn mọ́. Ẹni tó láyé àtọ̀ ń sọ wípé àwọn náà tí máa tan Ṣèyí Mákindé dé ìkóríta tí òun fúnra rẹ̀ máa regret at the end. Ẹ jẹ́ káwọn wòlíì rẹ̀ ọ̀tọ̀yọ́ kan gbọ́ message wípé wọ́n á tàn án, àtàwọn wòlíì rẹ̀ wọ́n á tàn án, ṣùgbọ́n kó lọ gbàdúrà kọlọ́run kó sọ fún bóyá Násírù ríran ọ̀run, bóyá kẹta ara ẹ̀, kó lọ gbàdúrà dáadáa fún ti Ṣèyí Mákindé. Ní the risk and the mortality, ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́ o, ẹ̀kẹrin o. Mo rí àwọn gómìnà Nàìjíríà, wọ́n wà ní depot epo. Bàbá wa Tinubu náà wà ń bẹ̀. Bí ó ṣe wà ń bẹ̀, mo wá rí wípé ó wá pín lítà epo kínní, machine tí wọ́n fi ń ta epo bíìgì yẹn, ó wá ń pín fún gómìnà kankan. Àwọn gómìnà yẹn wá ń gbé lítà yẹn lórí lítà ńlá tán máa fi ń ta epo yẹn, machine yẹn ńlá tán máa ń ṣe yẹn, wọ́n wá dì í lórí gómìnà kankan ní Nàìjíríà. Wọ́n wá gbé wọn mú, kò sí PA, kò sẹ́nì kankan tó ràn wọ́n lọ́wọ́. Mo wá béèrè Olúwa, kí ni ìtumọ̀ ohun tí mo rí? Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé àṣírí subsidy tí Tinubu yọ lòun wá fi hàn mí o, pé subsidy tí bàbá Tinubu yọ, pé gbogbo gómìnà Nàìjíríà ló pín owó ẹ̀ o. Gbàdúrà fún Sunday Igboho. Sunday Igboho, ọ̀tá rẹ̀ ti há, wọ́n fẹ́ pa lẹ́nu mọ́. Kò dẹ̀ sí nǹkan ṣoṣo tán fẹ́ fi pa lẹ́nu mọ́ nípa ilẹ̀ Yorùbá Nation, òun ni wípé wọ́n fẹ́ pa lẹ́nu mọ́ láti sọ pé ọmọ wa ló wà ń bẹ̀, ẹjọ́ ó parí kẹ́ tó máa sọ̀rọ̀. Ṣùgbọ́n tí ó bá rí bẹ́ẹ̀, àgbà tí yóò bá wá padà sọ̀rọ̀, wọ́n á ti kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ òfin àti onírú ẹ̀sùn kọ́ lẹ́sẹ̀. Ẹ jẹ́ á gbàdúrà fún Sunday Igboho lábẹ́ bó ti wù kí ó rí, pé wọ́n pín mọ́ra wọ́lé o, kò sí nínú account Nàìjíríà o, àbí account ìrànlọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà. Ẹ̀kọ́ tí Olúwa rán mi yìí sílẹ̀ nínú àìwẹ̀ mi ọjọ́ pípẹ́ láti mú wá sí òpin lónìí láti jẹ́ iṣẹ́ orílẹ̀-èdè. Ẹ̀kọ́ lẹ̀ pé àṣírí subsidy tí Tinubu yọ, pé ìdí tí mi ò fi ráriwo nìyẹn, pé gbogbo gómìnà ló pín owó yẹn tí wọ́n ń ná lápò wọn, pé ìdí ilé epo tí mo rí lórí wọn nìyẹn. Ẹ wá gbé eléyìí sí. Mo rí Wike àti Akpabio, wọ́n wà lórí ìtàn orí àìtàn ńlá dustbin. Mo wá béèrè pé kí ni Wike àti Akpabio ń ṣe lórí àìtàn ńlá ẹ̀ pẹ̀lú aṣọ tí ò dáa? Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé ọjọ́ ọ̀la wọn ni mo rí ní Nàìjíríà tó òṣèlú, wípé ìjọba tó ń lọ lọ́wọ́ yìí, ó máa lò wọ́n gẹ́gẹ́ bí use and dump, àwọn ohun èlò àgbéjù sílẹ̀ lẹ́yìn election 2027 tó bá máa wá sáyé. Ẹ̀kọ́ tí mo wí yìí lẹ̀, kò ní í sí ọjọ́ Akpabio mà, kò dẹ̀ ní í sí ọjọ́ Wike. Ẹ̀kọ́ lẹ́sẹ̀ mọ̀ pé mo sọ ti Trump láìpẹ́ pé ó ń bọ̀ wá gbé wàhálà kan níbi tí ó affect Nàìjíríà. Bó tiẹ̀ jẹ́ pé àwọn wòlíì Nàìjíríà àti Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV, Fásùgbà àtàwọn èèyàn rẹ̀ solo kínní tán ní mò ń sọ ìran tó ń dẹ́rùn báyẹn. Mìkáyà lèmi o, Mìkáyà ni mí. Ẹ kọ ohun tí mo sọ yìí lẹ̀. Eléyìí tí ìjọba Ọ̀ṣun, mo rí, mo ti sọ síwájú o. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé ohun méjì ló lè jẹ́ kí Adeleke ó padà wọlé lọ́sùn.
Èkínní, bóyá àánú Ọlọ́run lè ṣe. Lẹ́yìn yẹn, kẹ́ gbàgbé pé Adeleke yóò tún padà wọlé lọ́sùn o. Èkejì, bóyá ó padà sí ẹgbẹ́ APC tó jẹ́ pé òun lé APC fà sílẹ̀. Nǹkan méjì tó wà níwájú ẹ̀ tó lè fi padà wọlé lọ́sùn nìyẹn. Àwọn wòlíì rẹ̀ lè tán o, ṣùgbọ́n mo rí i pé kò jó mọ́. Mi ì tí mi ò ẹ jẹ́ káwọn wòlíì tó súnmọ́ kán rí message, kán bá gbàdúrà bóyá Nasiru, torí láìpẹ́ wá yí irọ́ ńlá kan mọ́. Federal government máa tán pé àwọn wà lẹ́yìn, lójijì wọ́n padà lẹ́yìn ẹ̀. Ní ilẹ̀ Yorùbá as a whole, mi ò rí àṣẹ ẹgbẹ́ PDP mọ́ nílẹ̀ Yorùbá for now. Ní ìjọba, lẹ́yìn ìgbà tí ìjọba wọn bá parí, tá bá wọ 2027 election, tá bá dìbò tán, mi ò rí ìjọba PDP ní ilẹ̀ Yorùbá for now. Mi ò lè mọ̀ lẹ́yìn ìgbà tí Tinubu bá parí o, mi ì mọ̀, but for now, lọ́dún 4 tó kù tó tún wà wájú tán fẹ́ dìbò, tán bá máa dì, tọ́lọ́run bá ní àdì, torí títí di ìsinyìí, Ọlọ́run sọ pé ìṣẹ̀lẹ̀ kan sì wà lójú ọ̀run, pé ìṣẹ̀lẹ̀ yẹn ló máa sọ bóyá election 2027 máa wà àbí bí ò ní wà, bóyá ẹni tó máa wọlé àbí ẹni tó ò ní wọlé, pé mi ò gbọ́dọ̀ bẹ́ẹ̀ nìkan kan sọ ìran election 2027. Ìyẹn ti gómìnà Adeleke. Èkejì, nípa ti Ọ̀ṣun, ní ọjọ́ tí bàbá Bísí Àkàndé ti ń ṣe bàbá lọ́sùn, kò fail rí. Ṣùgbọ́n ẹ má jẹ́ tàn yín, nípa yíyàn gómìnà ní APC ní èyí tí wọ́n fẹ́ yàn yìí, àdúrà lẹ́ máa gbà sí bàbá Bísí Àkàndé kó má fail. Ọ̀nà kan ṣoṣo tí ò dẹ̀ nígbà fail ni pé tí ò bá ti yan ẹni tó jẹ́ pé torí kóun lè ṣe gómìnà lòún ṣe darapọ̀ mọ́ APC, tí ò bá ti yàn, kò ní mí ìṣe ẹ̀. Bọ̀ tó bá ti lè support ẹni tó jẹ́ wípé torí kóun lè ṣe gómìnà lòún ṣe wọ APC, tí APC wá gbàgbọ́ pé ara wọn ni, tán wá fún ní ticket gómìnà, yóò wọlé ò. Ṣùgbọ́n bàbá Bísí, number one, yóò sìnkú bàbá Bísí Àkàndé. Two, òun ni yóò wó ìjọba APC ní Ọ̀ṣun. Ẹ jẹ́ káwọn ọmọ Ọ̀ṣun State kí wọ́n gbọ́ message yìí níwájú ọba àwọn ọba. Tán bá ti lè ṣí, tán lọ mú ẹni tó jẹ́ pé from ẹgbẹ́ kan ló fi wọ APC, kì í ṣe pé ọmọ APC in the origin, ah, APC lọ́sùn ti miss ẹ̀. Wọ́n á dẹ̀ regret for life. Ẹ lọ kọ́lẹ̀, bàbá Bísí Àkàndé máa regret. Kó ṣe àṣetìrí, ṣùgbọ́n yóò regret tẹ́lẹ̀ pé ah, à ń torí mo rí pé PDP àti PDP, umbrella àti umbrella ló ń contest lọ́sùn State. Mo rí, kí ló dé tí PDP àti PDP contest gómìnà? Olúwa sọ pé ẹni tí APC máa gbé pé PDP ni ní inú, ṣùgbọ́n torí kóun ó lè di gómìnà, kí APC ó lè gbé òun ló ṣe cross lọ́bẹ̀, pé ó sì máa padà wó ẹgbẹ́ APC lọ́sùn. Ó ti ṣe gbogbo ètò, kò sí tó lè yẹ o, àfọlọ́ nìkan o. Ẹ̀kọ́ ilẹ̀ ìkan tó ló wá ní kí n sọ first state nìyẹn. Ó dẹ̀ máa jẹ́ ìjọba tí jẹ́ pé tó bá wọlé, yóò kó Ọ̀ṣun lẹ́rú, yóò dẹ̀ gbadé lórí àwọn gómìnà, and yóò dẹ̀ rí dájú pé òun gbẹ̀san gbogbo ohun tí àwọn aṣáájú gómìnà tẹ́lẹ̀ ti ṣe. Ẹ lọ kọ́lẹ̀, nǹkan mẹ́ta ni eléyìí tí bàbá wa Oríyọmí Hasan, ẹni tó ní ayé àtọ̀ ní ká gbàdúrà fún Oríyọmí Hasan. Wọ́n fẹ́ rope ẹ̀ lọ́dún tá a fẹ́ mú yìí. Kí Ọlọ́run kó jọ, gbogbo ọ̀nà tí wọ́n bá gbà, àtòṣèlú àtòkùkù, kọ́ Ọlọ́run yí ìmọ̀ wọn padà. Ní ìtẹ̀síwájú, mo sọ ti Kánú, mo sọ ti bàbá wa Sowore, kí gbogbo àwọn ọmọ Ọlọ́run pátá kí wọ́n dìde, kí wọ́n gbàdúrà fún Sowore. Olúwa àwọn ọmọ ogun sọ fún mi pé Sowore ò safe o nínú ìjọba yìí o. Ìjọba ọdún 4 tí bí Tinubu bá máa padà wọlé o, láàárín àkókò yìí sí 2027 pàápàá, pé Sowore ò safe. Àwọn wòlíì tó bá ń sọ fún wọn lè lọ gbàdúrà, bóyá Násìrì, bóyá Ọlọ́run ni ó ń gbanú ẹ̀ sọ̀rọ̀, bóyá kẹ̀ kì í ṣe Ọlọ́run. Eléyìí ti Sowore. Ní ẹ̀kẹta, ẹni tó ní ayé àtọ̀run ní kí wọ́n jẹ́ kí Arẹ́gbẹ́ṣọlá lọ́sùn orí message. Arẹ́gbẹ́ṣọlá náà, ewu ńlá wà wájú, òkùnkùn sún níwájú ẹ̀ biribiri.
Kí wọ́n gbàdúrà, kóun náà dẹ̀ ṣọ́ra, kò safe, wọ́n dọdẹ rẹ̀. Ohun tó ṣẹlẹ̀ sí Bọ́lá Ìgè kò ní ṣẹlẹ̀ sí o. Ìyẹn fún ti Arẹ́gbẹ́ṣọlá. Ní ìtẹ̀síwájú, eléyìí mo fi ń sọ eléyìí, ẹni tó ní ayé àtọ̀run ní kí n sọ fún Àǹbọ̀dé kó gbàdúrà. Ọjọ́ rẹ̀ sì wà ní Nàìjíríà tí ó padà wá tàn, ogun lè pọ̀ bọ̀, kó gbàdúrà. Ní ìtẹ̀síwájú, mi ò rí ìran yìí rí, bọ̀ mo rí ìran yìí lẹ́ẹ̀kan sí i. Sàràkí kó má sá káàkiri, kó dúró níbikíbi tó bá wà. Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé òun padà bọ̀ láti ó lè ní aláìlẹ́mìí, ó lè ní àwọn nǹkan míì ò, ṣùgbọ́n mo rí ìràwọ̀ rẹ̀ náà ní Nàìjíríà, ó sì padà tí kò bá ti pa, ó sì padà tàn lórílẹ̀‐èdè yìí, ó sì padà dìde padà. Ní ìtẹ̀síwájú, eléyìí ti ìlú Èkìtì State. Number one, ẹ̀kọ́ lẹ̀ Nasiru Israel Olúwàgbémidìde lórúkọ mi. My number remain the same, 08038030562. Mi ò sá, mo sọ eléyìí kí gbogbo ayé ó lè gbọ́. Eléyìí fún ti Èkìtì. Mo rí machine gun tó ti Kogi wọ ìlú Èkìtì. Ẹ sọ fún gómìnà Èkìtì kí wọ́n make sure yìí pé kí wọ́n tó dìbò àti lẹ́yìn ìdìbò, kíjọba rẹ̀ ó tó parí, gbogbo plan kí àwọn agbésùnmọ̀mí ó lè wọlé sí Èkìtì, láti Èkìtì wọlé Yorùbá, kí wọ́n de gbogbo ibodè kan dẹ̀ gbàdúrà káwọn ìránṣẹ́ Ọlọ́run tó yí wọn ká. Wọ́n fẹ́ gba Èkìtì wọlé láti ṣiṣẹ́ káwọn agbésùnmọ̀mí, àwọn Fúlàní. Ẹ kọ ìran ẹ sílẹ̀ láti fi ba ìjọba Abíọ́dún Oyèbánjí, ọmọ Ọlọ́run tó wà bẹ́ẹ̀ jẹ́. Ìyẹn fún ti ète òkùnkùn àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ ní Nàìjíríà. Eléyìí fún ti gómìnà Abíọ́dún. Gómìnà Èkìtì àti deputy, ojúlówó ọmọ Ọlọ́run làwọn méjèèjì, ṣùgbọ́n gómìnà Èkìtì ò ní lè ṣiṣẹ́, yóò wọlé lẹ́ẹ̀kejì, kò sí tí yóò yí, kò sẹ́ni tó lè gbà. Ọlọ́run dìídì destiny ẹ̀ láti ṣe ni. Mi ò lè wá sọ ọ́, tó bá wọlé, kí Ọlọ́run kó jọ o, kó parí ẹ̀, kó má kú sórí àlééfà, kí gbákejì ẹ̀ náà má dẹ̀ kú lágbára Ọlọ́run. Ṣùgbọ́n pé kò ní wọlé lẹ́ẹ̀kejì yẹn, yóò wọlé torí ọmọ Ọlọ́run ni. Ilé Olúwa àwọn ọmọ ogun sọ fún mi ò, mi ò mọ̀ wọ́n rí o. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọmọ Ọlọ́run tó mú ọba Ahabu, Jòsáfàtì ní gómìnà Èkìtì, ṣùgbọ́n ó mú Héródù fi ṣọ̀rẹ́. Àwọn gómìnà tí ó ṣe tẹ́lẹ̀ tí wọ́n bá ṣèjọba, àwọn ló máa kó bá ìjọba ẹ̀ tí gbogbo èèyàn á fi rò pé kò ṣiṣẹ́ lẹ́kìtì, torí àwọn tó wà nínú ìjọba yẹn, àwọn náà ló dẹ̀ gbé débẹ̀. That is all. Ní ìkẹyìn, àwọn gómìnà méjì tó wà níwájú ẹ̀ tó yí ká yìí, àwọn méjèèjì ń target ìgbà tó bá máa parí, kólúkúlùkù ó lè ní candidate tí wọ́n fẹ́ provide lẹ́yìn ìjọba rẹ̀. Ibẹ̀ ni wàhálà wọn yóò ti bẹ̀rẹ̀. Ẹni ìkíní á fẹ́ provide, ẹni ìkejì á fẹ́ provide. Ibẹ̀ ni wàhálà wọn yóò ti bẹ̀rẹ̀. Ibẹ̀ ni table oúnjẹ wọn yóò ti dàrú, gẹ́gẹ́ bí tẹ́ni tó láyé àtọ̀run mú mi rí. Mi ì dẹ̀ ní sọjú bẹ́ẹ̀ yẹn lọ. Ṣùgbọ́n kí àwọn ọmọ Ọlọ́run ó gbàdúrà fún gómìnà Èkìtì, ọmọ Ọlọ́run, àti igbákejì ẹ̀. Ní ìtẹ̀síwájú, nígbà tí gómìnà Èkìtì bá wọlé, kẹ́ ẹ lè mọ̀ wípé wòlíì Ọlọ́run ọ̀gá ògo ni mí, yóò gbé ìgbésẹ̀, yóò change gbogbo cabinet. Cabinet tó máa wá change, àwọn tí ò tiẹ̀ ṣiṣẹ́ fún party gangan làwọn gómìnà àtijọ́ yóò gbé wọlé láti favour wọn. Àwọn tó ṣiṣẹ́ fún party, táwọn bá gbàdúrà dáadáa, wọn ò ní rọ́lá ìjọba ọdún 4 tó ń bọ̀ yẹn jẹ. Ẹ kọ́lẹ̀ kẹ́ ẹ lè mọ̀ pé bóyá wòlíì ni mí, bóyá mi ṣe wòlíì ọ̀gá ògo. Eléyìí ti deputy, mi ì ní lè sọ ohun Olúwa ti deputy ní ìjìnlẹ̀ tán nítorí ìdí kan. Deputy wọn, kí gbogbo àwọn ọmọ Ọlọ́run gbàdúrà. Ogun àkọ́kọ́ ti ṣẹ́, ogun replacement ti ṣẹ́. Ogun kan tó kù, ogun tó lè mú kí ènìyàn wà ní ipò igbákejì, kó kà jẹ́ orúkọ nìkan la máa fi pè é. Gbogbo ẹ̀tọ́, gbogbo ojúṣe, fáìlì ẹ̀ kó má síwájú ẹ̀, kó jẹ́ bìmíì láti máa ṣe. Ká gbàdúrà fún kógun bí ọ̀ má jà níwájú ẹni tó láyé àtọ̀run. Ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Ọlọ́run orí message yìí bọ́. Mo mọ̀ pé ẹni tó sọ ogun àkọ́kọ́ Yóò tún sọ eléyìí. Thank God, mi ì kúkú mẹ́ni kankan nù wọn bọ́, mi ì ní sọ́jù bẹ́ẹ̀, màá tọ́jú ètò kùn torí ìdí kan. Eléyìí tí èmi mo bẹ̀ gbogbo àwọn ọmọ Ọlọ́run kárí ayé, ẹ gbàdúrà fún mi. Àwọn olórí wa nínú ìjọ Àpọ́sù ti Kristi, wọ́n lépa ẹ̀mí mi, wọ́n fẹ́ pa mí. Kí ni mo dẹ̀ sọ? Ìjọ yẹn ó bẹ̀rẹ̀ sí í pín sọ́nà mẹ́ta mẹ́rin. Mo dẹ̀ rí i pé ìpínyà wa yẹn ti pọ̀ jù ni mo fi ń bá wọn sọ pé ká ṣe ìkan. Bóyá lọ́nà tó bí wọn nú ni à ń torí ẹ̀rọ ikú sí mi, tán fẹ́ pa mí, tán lépa mi, kò sí tán fi lépa mi tán. Kí gbogbo ọmọ Ọlọ́run lágbàáyé, ẹ gbàdúrà fún mi kí àwọn olórí mi níjọ ṣèṣì má lè rí mi pa. Kẹjọ torí Ọlọ́run, wọ́n dọdẹ mi, wọ́n lépa, kò sí tán fi lépa mi. Bóyá ọ̀nà tí mo gbà bá wọn sọ̀rọ̀ ló bí wọn nú, ṣùgbọ́n kí wọ́n máa pín ìjọ sọ́nà mẹ́ta mẹ́rin, it is unfair. Ẹ gbàdúrà fún mi. Finally, kí àwọn ọmọ Ọlọ́run kan gbọ́ eléyìí, kán bá mi pín sí ilẹ̀ Yorùbá. Mo dẹ̀ ń fi àkókò yìí bẹ̀ àwọn àyànfẹ́. Mo máa ń ṣe program kan ní Thursday tó parí ní December. Mo dẹ̀ máa ẹ̀ẹ̀kan ṣoṣo mo máa ń pín Bíbélì fún gbogbo àwọn ọmọ Ọlọ́run tó bá wá ní Thursday yẹn. Tọdún ìparí ní 25 December. Bí ẹnikẹ́ni bọ́lọ́run bá gbé ẹnikẹ́ni dìde láti ràn mí lọ́wọ́ láti ra Bíbélì pín fún tọdún yìí, màá dúpẹ́ lọ́wọ́ wọn. Eléyìí sohun Olúwa kì í tí mo sọ yìí o. Mo béèrè fún àwọn tó lè gbọ́wọ́ Mósè mi sókè àti àwọn olóore dídùn ọlọ́rẹ, oníní dídùn ọlọ́rẹ fún ìgbà náà. Finally, ẹ gbọ́ eléyìí fún ohun tí mo fẹ́ sọ yìí, ohun Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun tí màá fi dẹnu dúró. Mo rí ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn nílẹ̀ Yorùbá. Mo rí àwọn gómìnà, wọ́n wà ní ilé epo, wọ́n wà ní báǹkì. Gbogbo àwọn gómìnà yẹn wà nínú báǹkì nílẹ̀ Yorùbá. Wọ́n wá wọ aṣọ àwọn ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn. Ẹ jẹ́ message ó dọ́dọ̀ àwọn ọmọ Ọlọ́run. Ní ìtẹ̀síwájú, àwọn Àmọ̀tẹ́kùn kẹ́ wá wọ aṣọ Àmọ̀tẹ́kùn, wọ́n dúró síta, wọ́n wá gbé olóńgbò dání, cat, wọ́n wá fi ń ṣeré lẹ́nu, olóńgbò tó wà láàyè. Mo wá béèrè, Olúwa, kí ni ìtumọ̀ Àmọ̀tẹ́kùn, aṣọ Àmọ̀tẹ́kùn lára gómìnà àti olóńgbò lọ́wọ́ àwọn Àmọ̀tẹ́kùn níwájú báǹkì àtàwọn gómìnà nígbà? Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé a time is coming, láti àkókò lẹ ẹ̀kọ́ ilẹ̀, wípé àwọn gómìnà ilẹ̀ Yorùbá yóò máa lo Àmọ̀tẹ́kùn group láti kó owó ìpínlẹ̀ jẹ. Àwọn Àmọ̀tẹ́kùn yóò máa lo ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn láti ja ìlú lólè. Yóò wá di olè gbé fún olè gbà. Àwọn Àmọ̀tẹ́kùn fúnra máa sọra wọn di èèmà. Wọ́n á máa fẹgbẹ́ yẹn jalè nílẹ̀ Yorùbá, wọ́n máa fi lu jìbìtì. Àwọn gómìnà kan máa fi kó owó ìjọba ìpínlẹ̀ sí àpárá wọn. Ẹ jẹ́ message ó dọ́dọ̀ àwọn àyànfẹ́. Ẹ jẹ́ ó dọ́dọ̀ àwọn àyànfẹ́. Kí a dẹ̀ tó parí ọdún yìí, ẹ gbàdúrà dáadáa. Orí adé kan nílẹ̀ Yorùbá kó má jáde láyé sáà mọ́ pé ọdún ọ̀hún ò pọ̀ mọ́, ṣùgbọ́n ká gbàdúrà kọ́lọ́run tó dẹ̀ ní lórúkọ, kọ́lọ́run ó yí májẹ̀mú yẹn kúrò. Ní ọdún 2026, ìjọba máa ṣe gbogbo nǹkan kan kó rọrùn láti àkókò yìí lọ láti lè fi convince àwọn ọmọ Ọlọ́run láti lè tọ́jú ìyá wọn dé ẹ̀yìn ìdìbò. Ẹ lọ wò ó. Àní ọdún 2026 yẹn gan, àwọn ìgbìmọ̀ kan máa dìde, wọ́n á gbé wàhálà protect ńlá kan dìde tó máa lágbára. Ní ìtẹ̀síwájú, kí n tó parí, ní ọdún 2026 tó ń bọ̀ lójú ọ̀nà yìí, ẹ kọ́ ilẹ̀, ní ọdún yẹn gan-an, nǹkan kan máa yí padà nínú ìjọba tó máa lágbára. Ẹ lọ kọ́lẹ̀. Ní ọdún 2026, ẹni tó ní ayé àtọ̀run ní kí n sọ fún gbogbo àwọn ọmọ Ọlọ́run ní four second third, kí wọ́n gbàdúrà, kí wọ́n gbàdúrà lórí ọdún yẹn pé kí Olúwa kí ó jọ kó fi àánú mú wa la ọdún yẹn kọjá. Ọdún yẹn, in tó wà nínú ẹ̀, ìtura àti ẹ̀bùn tó wà nínú rẹ̀ ó kéré ju ìjì tó wà nínú ẹ̀ lọ. Ká gbàdúrà dáadáa. Gbogbo orin tí mo dẹ̀ ń gbọ́ ní ọdún yẹn tó ló wá ní kí n kọ ọdún yẹn pẹ̀lú èmi àtàwọn èèyàn mi. Nínú àánú rẹ̀, bàbá, ṣàánú mi o. Àánú nìkan ò ní mo bẹ̀bẹ̀ fún.
Bó jẹ́ támúyẹ èmi kò ní Olúwa, bàbá jọ̀ọ́ ṣàánú fún mi. Káwọn èèyàn béèrè fún àánú. Ohun tó Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun rán mi nìyẹn. Finally, ká dẹ̀ gbàdúrà ní ọdún yẹn fún ìyàwó bàbá Adébóyè àti ìyàwó bàbá Kúmúyì. Lórúkọ Olúwa, wọn ò ní sìnkú ìyàwó o, àwọn náà dẹ̀ ní kú o. Mo rí ìran yẹn ju bẹ́ẹ̀ lọ bọ̀ bí mo ṣe lè sọ nìyẹn. Ẹ̀yin ọmọ Ọlọ́run, mo gbàdúrà fún gbogbo ẹ̀yin àyànfẹ́ tẹ́ bá mi pín message fún gbogbo àwọn ọmọ Ọlọ́run àti gbogbo ẹ̀yin station tí ẹ̀ ń bá mi pín message mi. Mo gbàdúrà fún yín. Májẹ̀mú inú igbó àtàngẹ́lì tí ọba àwọn ọba tí mo ti wà níwájú rẹ̀ láti ọjọ́ yìí, ó wí pé aginjù ò ní mọ dí ìran yín, odi ogun ò ní mọ dí ayé yín. Gbogbo ibi tí ẹ jẹ́ kí message ó rìn dé láyé ẹ̀yin ọmọ Ọlọ́run tí ẹ bá mi pín dé, ìràwọ̀ àti ògo yín yóò rìn kọjá bẹ̀. Ohun tó máa jẹ́ ká pàdánù ayérayé, ká jèrè ayé nìkan, Ọlọ́run ò ní jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Ẹ dẹ̀ gbàdúrà fún mi náà kí n má dalẹ̀ Ọlọ́run, kí n má dẹ̀ dalẹ̀ májẹ̀mú ẹ̀, kí n má dẹ̀ parí ìrìnàjò mi sínú ẹ̀sìn. Àtèmi àtàwọn ọmọ mi àtaya mi àtàwọn ọmọ Ọlọ́run tó gbàgbọ́ nínú ìpè mi àtorílẹ̀-èdè yìí, kí Ọlọ́run ó fi àánú bẹ wá wò, kí ilẹ̀ Yorùbá má fi àbámà parí ìrìnàjò wa, kọ́lọ́run dá sílẹ̀ Yorùbá, kó dẹ̀ bá mi dá sọ̀rọ̀ CAC, kó dá sọ̀rọ̀ àwọn ọmọ Ọlọ́run. Thank you. Èyí tó kù nínú àsọtẹ́lẹ̀ yìí, a máa gbé di àkókò ọdún. Thank you. Ẹ bá mi pín message láti ìbẹ̀rẹ̀ dópin fáwọn ọmọ Ọlọ́run. My name remain the same, Israel Nasiri Olúwàgbémidìde.
Ọmọ Yorùbá òun náà ni wọ́n wà gẹ́gẹ́ bí ìkànnì ìyẹn Yorùbá Parapọ̀ TV, tó jẹ́ pé ìṣọ̀kan ọmọ Yorùbá náà ló jẹ wá lógún ní ìkànnì yìí. Àárín ọmọ Yorùbá ò ní dàrú, àárín ọmọ Yorùbá ò ní túká. Wọ́n ní jù báyìí lọ tárí lábalábí tá a wà yìí fún sáà tá a wà yìí. Ọba jẹ́gbà àkọ́kọ́ lẹ́yìn ń wò wá, àbí ẹ ti jẹ́ olólùfẹ́ wa tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n ò tí ì tẹ subscribe button síbẹ̀, ẹ bá wa tẹ̀ ẹ́ síbẹ̀, ẹ sì má gbàgbé láti tẹ aago pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́, èyí tí ó máa rán yín létí nígbàkúùgbà tá a bá ti wà lórí ètò. Tọ́ búburú kan ò ní ṣe yín o, kò ní ṣe wá. Ẹ̀já ṣíà ètò ọ̀hún, ẹ̀já pín kálẹ̀. A ó tún pàdé lọ́jọ́ míì, ọjọ́ rí ni o. A ò ní gbọ́rọ̀ ìbànújẹ́ síra wa o. Ire lónìí o, ire kàbìtì.
Ọmọ aláṣẹ.
Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde.
Àti retí rẹ o.
Àti retí rẹ̀ o, ọmọ aláṣẹ dìde.
Ó Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀.
Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀. Ká lè mọ bí ayé kọrí sí.
Ká lè mọ bí táyé kọrí sí.
Wá bá wa sọ̀rọ̀ ìjìnlẹ̀. Ká lè mọ ìgbésẹ̀ tó yẹ ká gbé.
Yorùbá Parapọ̀ TV, ẹ máa gbọ́, ẹ máa wò ó, ẹ subscribe síbẹ̀, ẹ like ẹ̀. Bó bá ṣe ń lọ, àwa ò ní jẹ́ kétí yín ó di sí o. Yorùbá Parapọ̀ TV, àgbàlẹ́tù ọmọdé làwọ̀.